Mò ń lọ. Try as much as possible for you to repeat the sentence after me. Mò ń lọ. Mò ń lọ simply means I am going. Mi ò lọ. Mi ò lọ. That's the opposite. Mi ò lọ meaning I am not going. Mi ò lọ. Mi ò lọ. Màá jẹ. Màá jẹ simply means I will eat. Màá jẹ. Màá jẹ. The opposite is mi ò ní jẹ. Mi ò ní jẹ meaning I will not eat. Mi ò ní jẹ. Mo fẹ́. Mo fẹ́ meaning I want. The opposite, mi ò fẹ́. Mi ò fẹ́. Let's repeat the sentence again. Mò ń lọ. Mò ń lọ. I am going. Mi ò lọ. Mi ò lọ. I am not going. Màá jẹ. Màá jẹ. I will eat. Mi ò ní jẹ. Mi ò ní jẹ. I will not eat. Mo fẹ́. Mo fẹ́. I want. Mi ò fẹ́. Mi ò fẹ́. I don't want. I hope you have learned something today. If yes, say yes in the comments. Make sure you follow me here for everyday Yoruba lesson. Like and share this video to those that may need it. God bless you as you do so. See you again in the next class. Ó dàbọ̀.